Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Òní lọ́gbọ̀njọ́ nínú oṣù kẹta ọdún 2022. Ìròyìn àgbáyé ló sì ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ilé-ẹjọ́ ti sọ wípé Adédọ̀yìn lẹ́jọ́ jẹ́ o. Àwọn mọ̀lẹ́bí ọmọbìnrin kan tó kú sí ilé ìtura ní àwọn òbí ẹ̀ àtàwọn mọ̀lẹ́bí ti bẹ̀rẹ̀ sí fapá jánú. Sàràkí ti sọ̀rọ̀ síta wípé ìṣèjọba ilẹ̀ Nàìjíríà nílò ààrẹ eléyìí tó sangun dáadáa tí kò sì tíì di ẹgẹrẹmìtì. Látàrí àkọlù sí ọkọ̀ ojú irin tó wáyé ní Kaduna, Amaechi ló ti di ẹni tí wọ́n nàka àbùkù sí báyìí nítorí ọ̀rọ̀ kan tó sọ lẹ́yìn àkọlù náà. Orji Kalu ló ti wí pé ìṣẹ̀lẹ̀ láabi gbáà ní àkọlù sí ọkọ̀ ojú irin ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú PDP ti sọ wípé ẹgbẹ́ òṣèlú APC jẹ́ oníjàkulẹ̀ pẹ̀lú ipò tí nǹkan dé dúró lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Àwọn agbébọn tún ṣekú pa èèyàn 23, bákan náà ni wọ́n jí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lọ ní Giwa. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ó ju mílíọ̀nù 4 èèyàn lọ tí ìfọ́nká dé bá báyìí tó jọmọ ilẹ̀ Ukraine. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń ké sí àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, NFF, láti tètè lọ tọrọ àforíjì lọ́wọ́ Gernot Rohr tí wọ́n fọwọ́ sí júwèé lé fún. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kọ́mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìgbẹ́jọ́ tó wáyé lónìí lórí ọ̀rọ̀ Rahmon Adédọ̀yìn, ẹni tó ní ilé ìtura Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀ níbi tí Timothy Adégòkè tí wọ́n ṣekú pa á sí, ní adájọ́ Adépèlé Òjó ló ti gbé ìdájọ́ gbé ọ̀rọ̀ kalẹ̀ lónìí nínú ìjókòó ilé ẹjọ́, níbi tó ti wí pé ń ṣe ni Rahmon Adédọ̀yìn ló ní ẹjọ́ jẹ́, kó má sì ṣe ríra rẹ̀ mọ́ gẹ́gẹ́ bí aláìlẹ́jọ́ jẹ́. Adájọ́ Adépèlé Òjó ló sọ pé òun àtàwọn mẹ́fà eléyìí tí wọ́n fẹ̀sùn kàn lórí ọ̀rọ̀ Timothy Adégòkè ni wọ́n sì gbọ́dọ̀ mọ́ múra sílẹ̀ fún àwọn ìgbẹ́jọ́ ọjọ́ iwájú míì eléyìí tó sì ń tẹ̀ wájú, léyìí tí ìgbẹ́jọ́ ọ̀hún ni wọ́n ti sún síwájú báyìí sí ọjọ́ 26 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí, eléyìí tí ìgbẹ́jọ́ yóò lè máa tẹ̀ síwájú lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàsán, ẹ̀yin olólùfẹ́ BGI TV láti gbogbo àgbáyé tí ẹ ti ń wò wá. Èyí ni àbọ̀ láti Court One lẹ́ni nílùú Òṣogbo, capital city of Ọ̀ṣun State, nípa ìgbẹ́jọ́ a no case submission táwọn defence attorneys tí wọ́n request fún ìyẹn ní last week, tí a dẹ̀ bẹ̀rẹ̀ continuation ẹ̀ lẹ́ni. A ní fídíò kan tí a mú wá pé a rí Black Maria tó ti di Green Maria nísìnyí pẹ̀lú Hummer bus as usual. Nínú Black Maria yẹn, a rí àwọn tí wọ́n jẹ́ other co-defendant pẹ̀lú Rahman Adédoyin. Àwọn yẹn náà wà nínú Black Maria tó ti di Green Maria nísìnyí. Mo fẹ́ kẹ́ understand náà ni mo ṣe ń yànnàná ẹ̀ bí ó ṣe ń lọ. Wọ́n túbọ̀ fi handcuff sí àwọn ẹni ní ọwọ́, ṣùgbọ́n Rahmon Adédoyin pẹ̀lú àwọn ẹ̀ẹ̀mẹ̀wá police, àwọn security personnel àti prison officers náà jáde láti inú Hummer bus yìí. Bàbá ń bari ni pé funfun náà ni Rahman Adédoyin ló wọ̀ wá sí court pẹ̀lú confidence. Yes, I'm not disputing the fact pé maybe he is a suspect or putting a charge against him as a murderer. No, kò sí handcuff lọ́wọ́ Rahman Adédoyin lénìí bá ṣe ní nínú àkọ́kọ́ fídíò táwọn kan mú wá fún yín. Lágbára Ọlọ́run, ẹjọ́ tẹ̀síwájú nígbà tán wọlé. Ìyáàfin Adépèlé Òjó, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yìí. Wọ́n fẹ́ gbọ́ nǹkan táwọn defence attorneys tán fẹ́ present sí wájú àwọn fún a no case submission. Wọ́n fẹ́ gbọ́ nǹkan tí ìyáàfin fẹ́ sọ lórí ẹ̀. Ẹ dẹ̀ trust pé ìyáàfin Adépèlé Òjó, Ọlọ́run kẹ́ ìyá ìdàdà, wọ́n farabalẹ̀ gbọ́ gbogbo bí wọ́n ṣe ń defend a no case submission wọn. Ṣùgbọ́n ìyáàfin wa ní bòkè àwọn rọ ilé ẹjọ́ yìí kí wọ́n ṣe mẹ̀dọ̀ kán gbọ́ nǹkan tí àwọn fẹ́ sọ.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí àwọn documentations wọn lórí àtìgbà tí cross examination tó ti bẹ̀rẹ̀ àti witness report tó ti bẹ̀rẹ̀, àtìgbà tí ọlọ́pàá Hafiz Ọláníyàn tó ti mú witness exhibit tiẹ̀ wá, àti pathologist àtàwọn environmentalist tán wá, àti detective tó wá láti Àbújá náà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pẹ̀lú èyí tí ẹ̀gbọ́n olóògbé Timothy Adégòkè ìyẹn Gbadé tóun náà sọ, pẹ̀lú ìyàwó Timothy náà pẹ̀lú. Ìyáàfin wa ń sọ pé pẹ́pẹ́ sí o, ẹni ẹ fẹ́ file a no case submission lórí case wo, ẹ̀yin ará, lórí case wo lóòótọ́? Ìyáàfin wa bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀, wọ́n yànnàná ẹ̀ gbogbo ibi tí Rahman Adédoyin tó ti jẹ̀bi, àti Chiefuna àti Adédèjì àti Olúwọlé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó fi dórí last defendant tó wà ní court lẹ́nìí. Kò níyà yín lẹ́nu pé àti ìmọ̀ bí tẹ́jọ́ yìí ń lọ lóòótọ́, ṣùgbọ́n ìyáàfin pèdè kan pé àwọn ò rí from nǹkan táwọn ń kà pé bóyá ọwọ́ tọ́ka sí Rahman Adédoyin as ipe charge murder ó wà ahead of him or against him, but wọ́n yànnà náà pé yes, ó nípa nínú pé Timothy Adégòkè, inú hòtẹ́ẹ̀lì ẹ̀ ni wọ́n pa sí.
Lórí ìròyìn kan tó fara pẹ́ ti Timothy Adégòkè nìròyìn ti ṣàfilédè lórí ọmọ ọdún 21 kan tó kọ rẹ̀ jẹ́ Esther Isaac, eléyìí tí wọ́n ní ó kú sílé ìtura kan ní olúlẹ̀ yìí Àbújá, àmọ́ tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ sì ti bẹ̀rẹ̀ sí fara ta lórí ipò tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ikú ọmọbìnrin náà àti bí wọ́n ṣe ń wá ìdájọ́ òdodo fún un. Wọ́n bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú bí wọ́n ṣe ní ń ṣe ni wọ́n ń dá wọn lọ́wọ́ kọ́. Bákan náà ni wọn ò mú iṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọmọbìnrin ọ̀hún eléyìí tó kú sí ilé ìtura náà. Ìròyìn fi yé ni wípé ọmọbìnrin ọ̀hún tí ń jẹ́ Esther Isaac, òun ló kú sí yàrá kan eléyìí tí wọ́n pe nọ́mbà ìdánimọ̀ bẹ̀ ní 901 ní ọjọ́ 25 oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀ yìí, nílé ìtura kan tí wọ́n porúkọ ẹ̀ ní Àgètè ní Gwarinpa ní olùlẹ̀ yìí Àbújá. Ìròyìn fi ni pé lẹ́yìn ìgbà tí wọ́n rí òkú ẹ̀ ló di wípé ẹ̀gbọ́n rẹ̀ Emmanuel bẹ̀rẹ̀ sí fapá jánú, tó sì ní àwọn kì yóò bójú wẹ̀yìn àyàfi bí wọ́n bá rí ìdájọ́ òdodo lórí ọmọbìnrin náà. Àwọn mọ̀lẹ́bí ọ̀hún wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé làbárè wípé ń ṣe làwọn ń fẹ́ láti wo CCTV akáǹkanlẹ̀ láti lè sọ irú ipò àti ikú eléyìí tó pa àbúrò àwọn nílé ìtura náà, àmọ́ tó jẹ́ pé àwọn onílé ìtura ọ̀hún kọ̀ jálẹ̀ láti fi CCTV náà síta, àmọ́ tí wọ́n wípé ń ṣe ní CCTV eléyìí táwọn ní ní ọ̀dọ̀ àwọn ló jẹ́ pé kò ṣiṣẹ́ mọ́. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ló bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ọmọbìnrin ọ̀hún tí ń jẹ́ Emmanuel, tí wọ́n sì ní ń ṣe ni kó lọ gbẹnu rẹ̀ dákẹ́, tó ń ti àwọn àríwísí ọ̀rọ̀ eléyìí tí wọ́n ní ń ṣe ló ń ṣe. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lólùlẹ̀ yìí Àbújá, Josephine Adeh, ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, tó sì wípé ìwádìí tó lọ́ọ̀rín sì ń lọ lọ́wọ́ lórí ikú ọmọbìnrin náà. Ẹ̀wẹ̀, ẹni tó ti jẹ́ ààrẹ ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà ń gbà kan rí, Bukola Saraki, ló ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà nílò adarí tó sangun, àmọ́ tí kìí ṣẹni tó ti rí kùjẹ́kùjẹ́. Ó ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ló gba akitiyan báyìí pẹ̀lú irú ẹni tó bá fẹ́ darí ẹ̀, tírú ẹni bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó sangun láti lè tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà débùté ògo, àmọ́ tí kìí ṣe èyí tí yóò tukọ̀ rẹ̀ lọ sí èbúté òfo. Sàràkí ṣàlàyé síwájú sí pé bẹ́ẹ̀ bá wo ìṣèjọba tó wà lóde yìí ló jẹ́ kó ti kùnà lọ́wọ́ kan náà, tó sì ṣàlàyé pé ń ṣe ni wọ́n ń wa ipò nǹkan sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ wípé ń ṣe ni ìnira gógó túbọ̀ ń bá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọdún 2015 eléyìí tí wọ́n ti gba èkúdà ṣàkóso. Ó wípé ẹgbẹ́ òṣèlú APC ó ní òun lè fi wé ẹgbẹ́ àwọn ọmọ yahoo yahoo eléyìí tí kàn ń tú ní jẹ lásán bàǹsà ni. Lọ́wọ́ kan náà, lórí àkọlù eléyìí tó ń wáyé nílẹ̀ Nàìjíríà, pàápàá tí ọkọ̀ ojú irin tó wáyé kọjá, Amaechi ló ti kọ́kọ́ fọhùn sóde tẹ́lẹ̀, tó sì wípé òun ti ṣèkìlọ̀ tó lọ́rìn tẹ́lẹ̀ lórí ipò ojú òpó irin lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ó yẹ kí wọ́n ná owó púpọ̀ sí ẹ̀ka náà eléyìí tí wọ́n fi lè fi àwọn ohun ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé síbẹ̀ láti máa fi tètè jẹ́ kí wọ́n kẹ́fín láburú eléyìí tó bá wà wájú. Ẹnìkan tó ti jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ ńlẹ̀ yìí Tí ó sì tún jẹ́ ìlúmọ̀ọ́ká Reno Omokri, òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ kan níbi tó ti wí pé ń ṣe ní ọ̀rọ̀ tó sọ yẹn kò mọ́pọlọ dání rárá. Lọ́wọ́ kan náà ló ní Amaechi kò lè máa ṣèkìlọ̀ fúnlẹ̀ yìí, ṣùgbọ́n ẹni tó yẹ kó ṣe gan ni. Ó wí pé ọmọ orílẹ̀-èdè kan sá lásán tí ò lágbára lọ́wọ́ ni ó lè máa sọ pé òun ṣèkìlọ̀ fúnjọba tàbí pàrọwà fúnjọba. Ó ní ṣùgbọ́n Amaechi òun gangan ló wà ní ìgbọnnu gẹ́gẹ́ bí mínísítà tó wà fún ọ̀rọ̀ ìrìnnà, tó sì jẹ́ pé òun fúnra lára rẹ̀ ló yẹ kó ti mú ṣẹ̀ṣẹ̀ lé lórí, kì í ṣe pé ó yẹ kó máa wá sọ pé òun ṣèkìlọ̀. Ó wí pé ó ṣe wá jẹ́ pé lẹ́yìn ìgbà tí àkọlù ọ̀hún ṣẹlẹ̀ ló ṣẹ̀ wá ń lanu kó tó sọ̀rọ̀ síta, léyìí tó ní ó jẹ́ ohun tí kò bọ́gbọ́n mu rárá, tó ń ti bí ó sì jẹ́ pé ẹ̀mí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló ti ṣòfò tí a ò sì ráwọn kan mọ́ títí di àsìkò yìí, tó jẹ́ pé àwọn agbébọn ti gbé wọn lọ nípa káyàká. Ẹ̀wẹ̀, Orji Kalu, ìyẹn ẹni tó ti jẹ́ gómìnà rí nípínlẹ̀ Abia, tó sì tún wá jẹ́ àkójánu ilé níwájú ilé aṣòfin àgbà ilẹ̀ yìí, Ọ̀mọ̀wé Orji Uzor Kalu ló ti ṣàpèjúwe àkọlù àbádì tó wáyé sí ọkọ̀ ojú irin tó ń ti sísọ ìbúgbàwàdó olóró sí ọkọ̀ ojú irin ọ̀hún, léyìí tó ní ó jẹ́ ìwà èṣù gbáà àti ìwà ìkà. Kàlù ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe ni ó bani nínú jẹ́ tó sì bóun lójijì débi wípé inú òun ò dùn nígbà tó ń gbọ́ ìṣẹ̀lẹ̀ náà. Lọ́wọ́ kan ló wá bẹ̀rẹ̀ sí kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tó ti fara káásá tàbí àwọn tí èèyàn wọn ti lọ látàrí àkọlù náà eléyìí tó wáyé. Ó wá rọ àwọn elétò ààbò ilẹ̀ yìí láti tètè múṣẹ́ ṣe kí wọ́n sì dóòlà àwọn tí àwọn agbébọn agbésùmọ̀mí ọ̀hún ti jí gbé lọ. Lọ́wọ́ kan ló ní àwọn tọ́wọ́ bá sì tẹ̀, kí wọ́n rí i dájú pé wọ́n fi wọ́n jó làǹbà pa níwájú òfin. Lọ́wọ́ kan náà, ìròyìn ti fi yé ni pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní ẹkùn ti ìpínlẹ̀ Èkó, ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo wọn, ìyẹn Akeem Amọ̀dé, ló ti ṣàlàyé wípé ń ṣe lẹ́gbẹ́ òṣèlú APC ló jẹ́ ẹgbẹ́ òṣèlú tó ń dàbàrú nǹkan tó ń ti eléyìí tí ń mú làlúrí wọ̀lú. Ó ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ pé wọn ò mú kí ipò nǹkan sanmọ́nà fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé kàkà bẹ́ẹ̀ ń ṣe ni àwọn ìpọ́njú kún ìpọ́njú ló ń débá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé wípé bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ń ṣe ni ọkọ̀ ojú irin nìkan ni wọ́n ti ní ó déédéé takú lópòpónà Èkó sílùú Ìbàdàn látàrí pé wọ́n ní epo tán mọ́ ọkọ̀ ojú irin, tó sì mú kí àwọn agbésùmọ̀mí kí wọ́n ṣọṣẹ́ sí ọkọ̀ ojú irin náà nígbà náà lọ́hùn-ún. Onílẹ́yìn ọ̀rẹ́yìn àtúgbọ́ròyìn míì tó ní ṣe pẹ̀lú pápákọ̀ òfurufú tí ń bẹ nílùú Kaduna, eléyìí tí wọ́n ní ń ṣe ni àwọn tó jẹ́ agbésùmọ̀mí tún yá bọ́bẹ̀ ní pápákọ̀ òfurufú. Lọ́wọ́ kan ló tún ní bàbá tún wo ìmí ètò tún wá ṣẹlẹ̀ láìpẹ́ yìí nípa ti ọkọ̀ ojú irin tí wọ́n ń lo ìbúgbàwá táwọn ìṣẹ̀lẹ̀ àkọlù míì eléyìí táwọn agbésùmọ̀mí ń gbé. Ó ní èyí ń fi hàn dé wípé ẹgbẹ́ òṣèlú APC kò tó tún. Bákan náà ni wọ́n túbọ̀ mú kí ìjákulẹ̀ tó lọ́ọ̀rín bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti ìpọ́njú tó nira gbáà. Wọ́n bẹ̀rẹ̀ sí pàrọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lajú wọn lẹ̀ lásìkò yìí lórí ètò ìdìbò ọdún 2023 láti lè mọ kí ni ìgbésẹ̀ tó tún kàn fún wọn. Ẹ̀wẹ̀, àwọn agbébọn mọ̀ ti ṣekú pààyàn 23 míì. Bákan náà ni wọ́n jí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn gbé ní agbègbè kan ní Giwa. Ìròyìn fi yé ni wípé ní àṣálẹ́ àná ló di wípé àwọn agbébọn ni wọ́n déédéé ṣàkọlù sí agbègbè kan tí í ṣe abúlé méjì kan níjọba àbílẹ̀ Giwa ní ìpínlẹ̀ Kaduna. Lọ́wọ́ kan wọ́n ṣekú pa èèyàn 23, wọ́n sì jí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lọ eléyìí tí wọn ò tí ì máa kọ́lẹ̀ wọn báyìí. Lápá kan náà, wọ́n tún ní ní abúlé míì eléyìí tí wọ́n ṣe àkọlù sí àti ní àpapọ̀ ńgbà tí wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀ léyìí tí ṣe abúlé bíi mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Giwa, wọ́n ní wọ́n ti ṣekú pa èèyàn tó ju 50 lọ báyìí, tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn láwọn abúlé náà sì ti di àwátì látàrí bí wọ́n ṣe jí wọn kó. Wọ́n ṣàlàyé pé ó yẹ kí ìjọba ó tètè gbégbèsè kánmọ́nkóbó léyìí tó jẹ́ tó bà nínú jẹ́ láàrin oṣù kan tírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí tó sì wá wáyé. Lọ́wọ́ kan náà, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ni àwọn oníròyìn gbìyànjú láti kàn sí, ìyẹn ASP Mohammed Jalige, àmọ́ tí ìpè rẹ̀ ò lọ débi pé kò láǹfààní láti lè fi fèsì padà fún oníròyìn. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, àjọ ìṣọ̀kan àgbáyé ti UN Ni wọ́n ti fọhùn sóde wípé ó ju mílíọ̀nù 4 àwọn ọmọ ilẹ̀ Ukraine tí ìfọ́nká ti dé bá báyìí, eléyìí tí wọ́n sì ti lọ́ọ́ fi àwọn orílẹ̀-èdè míì farasinko sí látàrí ogun àbádì eléyìí tó ń jẹyọ wá láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin. Àjọ Ìṣọ̀kan Àgbáyé eléyìí tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà wọn kan, ìyẹn Filippo Grandi, tó fi àtẹ̀jáde ọ̀hún síta lónìí, níbẹ̀ ló ṣàlàyé pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí ń gbé nílẹ̀ Ukraine ló ti lọ forí wọn mù síbì kan, tí àpapọ̀ àkọọ́lẹ̀ wọn ti wọ mílíọ̀nù 4 láàrin ọ̀sẹ̀ 3 eléyìí tí àkọlù ilẹ̀ Russia tó ti ń dún lákọ̀lákọ̀. Lákòótán, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ké sí àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè yìí láti tètè lọ tọrọ àforíjì lọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles tá a mọ̀ sí Gernot Rohr lórí ìkùdíẹ̀kudiẹ tó dé bá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles lọ́tẹ̀ yìí, pẹ̀lú bí wọ́n ṣe láǹfààní àti pegedé lórí ìdíje ife ẹ̀yẹ àgbáyé tọdún 2022, lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Ghana tí wọ́n jọ wákò, àmọ́ tí wọ́n gbá omi ayò ní pápá ìṣeré ti Moshood Abiola eléyìí tí ń bẹ nílùú Àbújá. Ìròyìn fi ẹni wípé ń ṣe ni ọ̀gọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà kan farata débi wípé wọ́n bẹ̀rẹ̀ sí ba nǹkan jẹ́ tí wọ́n sì yabo orí pápá lásìkò tí ìdíje náà parí, látàrí bó ṣe jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà kò láǹfààní láti lè pegedé mọ́ nínú ìdíje tí àwọn èèyàn ti ń fojú sọ́nà fún un. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ like ẹ, ẹ fèrò yín sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn lọ́wọ́ kan náà, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ ń gbádùn náà àwọn ìròyìn wa níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín ò lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Ilé ẹjọ́ ti sọ wípé Adédoyin lẹ́jọ́ jẹ́, kó má sì ṣe ríra ẹ̀ mọ́ bí aláìlẹ́jọ́ jẹ́. Mo tún kà á fún yín wípé àwọn mọ̀lẹ́bí kan ń fapá jánú lórí ọmọ wọn obìnrin ọmọ ọdún 21 eléyìí tó kú sí inú ilé ìtura kan nílùú Àbújá. Mo tún mú wá fún yín wípé Sàràkí ti ní orílẹ̀-èdè Nàìjíríà nílò ààrẹ tó sangun, ṣùgbọ́n tí kìí ṣe léyìí tó ti rí kùjọ́kùjọ́. Ẹ̀tún rí gbọ́ wípé Amaechi ni wọ́n ti bẹnu àtẹ́lù lórí ọ̀rọ̀ kan tó sọ lórí àkọlù tó ní í ṣe pẹ̀lú ọkọ̀ ojú irin ní Kaduna. Mo tún mú wá fún yín wípé Orji Kalu ló ti ní ìwà èṣù àti ìwà ìkà gbáà ní àkọlù táwọn agbésùnmọ̀mí ṣe sọ́kọ̀ ojú irin tó ń rìn lọ lópòpónà Àbújá sí Kaduna. Ẹ̀tún rí gbọ́ pé ẹgbẹ́ òṣèlú PDP tí náà ká àbùkù ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí oníjàkulẹ̀ gbáà. Mo tún mú wá fún yín wípé wọ́n ní àwọn agbébọn mọ̀ tó ń sọ̀rọ̀ sọṣẹ́ pẹ̀lú bí wọ́n ti pa èèyàn 23 tí wọ́n sì jí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn gbé ní agbègbè kan tí wọ́n ń pè ní Giwa. Ẹ̀tún rí gbọ́ lágbọ́n ròyìn ilẹ̀ òkèèrè pé ó ju mílíọ̀nù 4 àwọn èèyàn tí ń gbé nílẹ̀ Ukraine tí wọ́n ti sá àsálà fẹ́mi wọn lọ sí àwọn orílẹ̀-èdè míì. Mo kà á fún yín wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí nàka sí àjọ NFF kí wọ́n tètè lọ tọrọ àforíjì lọ́wọ́ Gernot Rohr eléyìí tí wọ́n fọwọ́ sí júwèé lé fún. Èyí mà lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà tẹ́ ẹ mọ̀ sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣe púpọ̀ o, ẹ máa gbádùn ara yín lọ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.